Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo Yorùbá tí ń bẹ ní Calabar bí ẹ ti wá kí bàbá wa sẹ́sẹ̀lẹ̀ sílẹ̀ kan. Nǹkan bàbá wa àgbà Sànú Sheikh, mo kí gbogbo yín. Ẹnì kọ̀ọ̀kan kórè òkú délé. Mo kí àwọn kàkà náà o. Ó lẹ ti kí wọn lẹ́ẹ̀kan bàbá. Mẹ́ẹ̀dí o, èmi náà kì í bẹ́ẹ̀. Mo kí ọkọ ìyàwó àti ìyàwó, Ọlọ́run wọlé bàbá wa níwájú Ọlọ́run. Ọlọ́mọṣà wọlé bàbá wa níwájú Ọlọ́run, mọ́ṣà bá fa àlùbáríkà sáàrin yín, àlùbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí àwọn àgbàlagbà ti ṣe ládùá fún yín tí wọ́n ti ń ṣe látara, ọlọ́mọṣà jọ mọ́ yín lá. Wala la hawla wala quwwata illa billah. Mo kí bàbá wa náà láti Sẹ́ríkì, bàbá wa Sẹ́ríkì ẹgbẹ́ àkọsílẹ̀ tọ̀. I greet you, sir. God bless you. Mo wá parí kíkì mi sọ́dọ̀ bàbá wa Excellence Alhaji bàbá wa ẹ kápẹ́ bẹ́ẹ̀ náà, bàbá wa Káyọ̀dé Alábí, with due respect, sir. Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run yóò wọlé àpọ́nlé tẹ̀ ṣe fún Alhaji Abdulrasheed. Gbogbo tó kù tí ẹ̀yin náà bá ń fẹ́, ọlọ́mọṣàbá mi ṣe fún yín. Àtẹ̀yìn àti Excellency bàbá Abdulrahman Abdulrazak, ọlọ́mọṣà wà pẹ̀lú yín.
Àmín.
Mọ́sàbá yín iṣẹ́ náà.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها.
Allah.
إن الإنسان لظلوم كفار. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. أعوذ بالله من الشيطان الرجيم.
Allah.
بسم الله الرحمن الرحيم. أسكنوهن من حيث سكنتم من وجدكم ولا تضاروهن لتضيقوا عليهن وإن كن أولات حمل فأنفقوا عليهن حتى يضعن حملهن.
Allah.
فإن أرضعن لكم فآتوهن أجورهن.
Allah.
وأتمروا بينكم بمعروف وإن تآثرتم فسترضع له أخرى.
Allah.
لينفق ذو سعة من سعته.
Masha Allah.
ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله. لا يكلف الله نفسا إلا ما آتاها. سيجعل الله بعد عسر يسرا. صدق الله مولانا العظيم.
وبلغ رسوله الكريم ونحن على ذلك من الشاهدين. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم.
آمين.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك
آمين. آمين.
أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
آمين. آمين. تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب القول فالأجر أكبر.
Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
تمادى ولا يوهنك كيل الأوازن فربك كافي عبده حين يزار.
Àmín. Ọ̀rọ̀ síbò ní báyìí. Ẹ̀mí gígùn tó nara tán.
تمادى بإرفاق الأنام بدعوة
Ọlọ́run sábà wá ṣe fún yín o.
تسد وتهمي عن ضلال ستهجر.
Àlọ́ àbọ̀ yọ́lọ̀.
تمادى بإيضاع السبيل لسالك فذلك صنع الأنبياء المنشر. يكفيك إله الخلق دوما برزقه زنونا ذوي الأشرار ترى ويستر. زنونا ذوي الأشرار ترى ويستر. إنا أعطينا. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
آمين.
اللهم صل على سيدنا محمد
آمين.
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
اللهم صل على سيدنا محمد على آله وصحابه وسلم.
آمين.
آمين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله.
ولله
ولله الحمد.
Ẹ dákun, mo kí His Excellency wa, our Kwara State Deputy Governor, bí wọ́n ti pè yín lèmi náà pè yín, Alhaji wa Ọmọ Káyọ̀dé Àlàbí. Ẹ jọ mí lójú púpọ̀. A tún rí nǹkan mọ́ lọlé.
Insha Allah.
A tún wá rí nǹkan wí bàbá délé.
Bẹ́ẹ̀.
Ọmọ ọlọ́mọ gẹlẹ́ wá tẹ́lẹ̀rùn dáadáa yìí.
Insha Allah.
Látara kọ̀sáyè ẹ̀sìn wáyé fún àjọ pàdé bí wọ́n ti ń fò kásíra wọn lọ́wọ́ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀.
Ẹ̀tún wá gbé fún reception báyìí náà. Abẹ́lẹ̀ fún yín. Bó ti pé ní ẹ̀yàtọ̀ púpọ̀, ẹ̀yàtọ̀. Ọlọ́kọ́dá kúkú ṣe sùúrù tí sọ̀kalẹ̀ yìí ọlọ́jọ́ jásí rọrùn.
Àmín.
Ẹ bá sáré fún wọn torí Ọlọ́run.
Àmín.
Àríyé pẹ̀lú gómìnà wa Alhaji Abdulrahman Abdulrazak, ọlọ́mọdé ọba jẹ́.
Àmín. Àmín.
Ètò ìjọba yìí ọlọ́jẹ́ láti yọrí jálẹ̀.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Mo fi kí àwọn SCA, special adviser tó wà bí SSA, gbogbo àwọn nípò nípò tó wà bẹ́ẹ̀ tọ́jọ́ tìjọba, mo kí wọn. Mo wá kí àwọn imam. Ẹ má bínú pé àwọn aláṣẹ mọ́kọ́ kí ní èyí tí ó sì bá ṣèrí àwọn.
Bẹ́ẹ̀.
Àwọn Yorùbá ní bẹ́ẹ̀ ha ò bá tiẹ̀ ní ládá.
Ẹlẹ́hà kò rí àbílí.
Ẹlẹ́hà ó kò rí àbílí.
Abẹ́lẹ̀ tàṣí ẹ̀há ní ládá.
Abẹ́lẹ̀ tàṣí lẹ́hà wà ládá wà bí ẹ̀há.
Bẹ́ẹ̀ni.
Súnà sì tún ní ẹ̀há.
Àmì yóò kòwé ni.
Àfipòwé ni. Ẹ̀yin ìmáàmù wa, látọ̀dọ̀ ìmáàmù 13 brigade, Alhaji wa Aláàyá, tábà ń gbé atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba.
Masha Allah.
Ilé wa bá ń dàpọ̀ àwọn àfa lọ́rin, tábà ti yọ Aláàyá kò bẹ́ẹ̀ kò pé mọ́.
Insha Allah.
Ọlọ́run ní bàtí ń jẹ́ o.
Àmín.
Ìmáàmù tó gbàlejò 10 million lẹ́ẹ̀kan.
Mọ́mù tó gbàlejò 10 million.
Ìmáàmù tó gbàlejò 10 million lẹ́ẹ̀kan.
Nírọ̀rùn.
Nírọ̀rùn. Yọ àwọn sáà ti gbé iná, ó ti dé tán. Àti kébí wọ́n ti jẹ, bí wọ́n ti promise ó, èsì bí wọ́n ti lè jẹ inú ẹni tàbí lè bá lè dún bẹ̀ o. Báràkì, àwọn èjẹ báràkì lówó. Ọlọ́kọ́ dákun, ẹ gbà wá lálejò púpọ̀. Ẹtẹnu, ẹtẹra, ẹtẹjú.
Ẹ pè wá léèyàn.
Ẹjòkólẹ̀ tó lọ́rùn náà, ẹjòkólẹ̀, Ọlọ́run ní kọ́ ilé yìí láyé.
Àmín. Àmín.
Àbítí bẹ̀ lọ́run, ìmáàmù wa ti darí ètò. Bàbá wa Bàtúrè, ìmáàmù wa Bàtúrè. Àpàrà sí bọ́lọ́mọjọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ wọn o.
Allahumma àmín.
Ẹ bá ń sábẹ́ fún àtúrò Ọlọ́run.
Àmín.
Ìmáàmù wa tó ń ṣàdúrà bẹ̀rẹ̀, tó ń gbé èbó ńláńláńlá, èbó ńláńlá bẹ̀rẹ̀ nínú àfáà náà púpọ̀. Wọ́n máa yí èbó bọ́ọ̀lẹ̀ báyìí. Ọlọ́run bá ti dáadáa sí fún wọn.
Allahumma àmín.
Ìmáàmù yunifásitì akínwọn. Bàbá wa tí wọ́n jẹ́ chief imam láti Ogun State. Bàbá dáadáa tí mo wá jọ wá, tàjọ́ ń jòkó tàjọ́ ń ṣe, àríyá tọ́lọ́mọdé bàjẹ́.
Allahumma àmín.
Ọlọ́run afa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Afa wa gbàgìdọ́mà ọ̀kẹ́ yìí náà, Ọlọ́run ṣàánú yìí sí.
Àmín.
Afa wa mọ̀ tí wọ́n jẹ́ hádì mi ṣé ònúrà Akeem ọ̀kẹ́ yìí náà mọ̀ká dàmú kọ́ yẹn. Ọlọ́run sàn yín lẹ́sẹ̀ dáadáa.
Àmín.
Mo wá darí kíkí náà sọ́dọ̀ àwọn aṣojú Commissioner of Police, Alhaji wa Awodi àti DPO ọjà, abẹ́ẹ̀kọ́ DPO ọjà ọba, mo kí yín púpọ̀, àti gbogbo ẹ̀yin lọ́gàlọ́gà tẹ̀wá mẹ́tẹ̀ẹ́jọ́ ọlọ́pàá, mo kí Navy wa tí wọ́n jẹ́ ọmọ bàbá alágbàjì, báyìí wọ́n bẹ́ẹ̀ jòkó yìí, ọmọ bàbá alágbàjì, mo kí wọn púpọ̀. Mo wá kí afáwa yìí náà ti ń jẹ́ tọ̀, ẹ sábà mọ́lẹ́jì gbogbo àwọn tó wáyé kí n tó máa kí lẹ́yìn àfa ìdákun torí Ọlọ́run.
Àbámadé akọlọ́kọ̀ọ̀kan àlejò sójú ara ẹ̀ di jígà olójú wọn sálẹ̀ ni.
Ga sarki Hausawa, a kí sarki Hausawa.
Sarki, an gaishe ka.
Madalla.
Hutawarka lafiya.
Amin.
Zamawarka lafiya. Takawarka lafiya. Allah ya kiyashe ka taɓewa.
Amin.
Allah ya kiyashe ka asara addini.
Amin.
Falala da rahama da jin kai wanda Allah yake saukowa da mutanensa, Allah ya sauko maka da shi.
Amin. Allah ya baka jagora.
Amin.
An gama addu'a ko?
Shi ke nan malam.
Madalla.
Tun da ka ce Allah shi bashi jagora.
Masha Allah.
Ka gama addu'a.
To madalla.
Yawa, kiyaye ka.
Hausawa da Fullo. Àwọn Fúlàní tó wà bí mo kí yín o, sai jam.
Wali jam.
Allah wadu sa'a. Allah watu barke.
Èdè àwọn ẹrú wa
Allah ìhòòrò. Madalla. Mo kí wọn púpọ̀.
Alhamdulillah.
Ẹ dákun bí agbára tèmi ká mọ́ nù.
Bó ti mọ́ nu.
Àwọn tó wí ìbò ńlá ńlá bọ̀ wá kẹ́yìn tí ẹ gbọ́
òyìnbó. Inshallah.
Àwọn Yorùbá community, mo kí wọn.
Kí wọn.
Àwọn Ìlọrin IEDPU, mo kí wọn.
Inshallah.
Àwọn ti lẹ́nu. Mo wá kẹ́yìn tí Cross River, mo kí yín. Gbogbo ẹ̀yin ìyá lónìí, ẹ̀yin ìyá lónìí fún àfáwà Abdulrasheed, mo kí yín o. Kò sí tó kó yín ta ìdùnnú ọmọ ni ẹ̀ ní rí ìbànújẹ́ lára wọn láyé.
Allahumma àmín.
Gbogbo fámìlì Alhaji Abdulrasheed lọ́kùnrin àti lóbìnrin, mo kí yín, Ọlọ́run nípa yín ló jẹ́ láyé láyé.
Àmín.
Mo wá kí ìyálé ìyàwó lónìí. Ìyálé ìyàwó mo kí.
Ìyálé ìyàwó mẹ́bí.
Bẹ́ẹ̀ sàjẹ́ kí bá.
All right.
Ẹ mọ̀ wá bí, bí èsì wá bí, yọ padà mọ́ fídíò, bọ́ wọn tiẹ̀ kí mi, akíwò náà. Mo wá kí ìyàwó tuntun, Alhaja wa Gẹ̀yìnà Zainab. Alhaja wa Gẹ̀yìnà Zainab. Ọlọ́run sàlékún àlùbáríkà fún ẹ.
Allahumma àmín.
Alhaji wa Abdulrasheed, ẹni ńlá ni mo sì nǹkan ńlá. Ọba tó pè ọ́ ní ńlá ńlá, Ọlọ́run níjọ́ parí máyé lára.
Allahumma àmín.
Mo kí ọmọ ọba Ìlọrin níjókòó yìí, olóko ọba Ìlọrin, ọmọ ọba Ìlọrin, Abdulkadiri, tó wá láti Àbújá, olóko ọba, ẹ̀dàkọ̀ ẹ̀ bá dégbò, dégbò. Ẹ̀dàkọ̀ ẹ̀ wí kan sí i. Ẹ̀wí ẹlẹ́kẹta. Wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha.
Wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Àmín.
Àmín.
Ọmọ bàbá ọba lọ́rin ni, àmọ́ Àbújá ló fi ṣèjòkó, Ọlọ́run ó ṣàánú rẹ̀ sí i.
Àmín.
Mo wá pápọ̀ sábẹ́ kíkí sàlámù Ọlọ́run, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àwọn àfáà wa ò nira burú.
Wọ́n ní àbúrú.
Ẹlẹ́ àfáà wa ò ní jìyà.
Wọ́n ní jìyà àwọn náà tí wọ́n kọ́ ká máa máa nira àmín.
Bọ́lá ń bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Lẹ́gbẹ̀rún ahọ́n.
Àjàjà kò fún mi lẹ́gbẹ̀rún ọkàn.
Lẹ́gbẹ̀rún ọkàn apọ́nlé àǹfààní ni wọ́n sì máa ṣe. Ìyẹn ló dáa púpọ̀.
Bẹ́ẹ̀ rẹ̀ já wọlé ṣe bẹ́ẹ̀ ẹranko ní. Báwo tàn já wọlé kò lè ọmọ ní ajá wọlé wọn lọ́kọ̀ bí ẹran.
Kó lè bóyá Ẹran ni tẹ́lẹ̀.
Ọlọ́run bá ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ. Ẹyẹ wọlé sàn tí ó sàn yá rẹ̀. Kọ́dà bá kọ́fọ̀ lọ sóhun lẹ́sẹ̀ yẹ.
Kìí gbélé rárá.
Ẹni bá sọ wípé tí kéwú ti jẹ́.
Kéwú ti jẹ́.
Ojogun òpònú lára bàbá.
Lára bàbá.
Àbí lára màmá tó bí ẹ sáyé. Kéwú lá ní ẹ̀kẹ́ ilẹ̀ mú Abú.
Ilẹ̀ mú Abú.
Á ní ẹ̀kàwé níwọ̀n ẹ̀ sọ ní.
Ẹ sọ dìjà.
Àgbà ọ̀pẹ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́.
Iṣẹ́ wa dá.
Kéwú lá ní ẹ̀kẹ́ ilẹ̀ mú Abú.
Ilẹ̀ mú Abú.
Á ní ẹ̀kàwé níwọ̀n lọ́ba dìjà.
Lọ́ba dìjà.
Ẹgbẹ́ wa làkọ̀wé kó tó bàtà wa.
Ògùn ọbẹ̀ wa ní.
Ọlọ́run bá wa lu kòrónà pa.
Kòrónà pa.
Káwọn gómìnà wa kọ́ yóò lè dáná bíi tẹ̀ra kómi yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá wa lu kòrónà pa.
Kòrónà pa pa. Ó kú yẹ́yẹ́.
Kòrónà ọkọ̀ oṣó pẹ̀lú àjẹ́. Sátì àmàmà jẹ́ kòrónà ayé rẹ̀.
Àrùn burúkú.
Ọlọ́run tó ní wíwí kó fún wa wí. Aláwọ̀ra tó ní mímọ̀ kó fún wa mọ̀. Lọ́lá àwọn bàbá tí a lọ mọ́ wa.
Àmín.
Ẹni bá kéwà aládàbí.
Aládàbí.
Abẹ́ akéwò máríkà sí.
Máríkà sí.
Abẹ́ akéwò abúwájí.
Àbúwájí.
Abẹ́ akéwò akúnlẹ̀kì.
Tí ó sì gbé wọn lẹ́sẹ̀ níjọ́ kan.
Ó sọ̀kò lọ́wọ́ yọ sọ̀gbẹ́ di ìgboro.
Ọlọ́run ló ṣe wá ní bínibíni. Kábíyà sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gẹ́gẹ́ lọ.
Àwọn àfáà wa ò ní rábúrú ẹlẹ́ àfáà wa ò ní jìyà.
Àwọn náà tí wọ́n kọ́ ká má má nira.
Bẹ́ẹ̀ rẹ̀ jẹun tán aṣẹ̀nà mìírín. Ọ̀rọ̀ yìí yé aṣẹ̀nà mìírín. Bábí ẹ jẹun tán àfẹnù lọlẹ̀.
Ọlọ́run máa ṣe wá lálá ìbò.
Kàmálì ṣe
Eré nílé ayé.
Ádámà ṣe
Eré nílé ayé.
Àbúwájí ṣe
Eré nílé ayé.
Bàbá Sọ̀rọ̀ ṣe
Eré nílé ayé.
Mímọ́sà ṣe
Eré nílé ayé.
Sọlá tí ṣe
Eré nílé ayé.
Sàkámà ṣe
Eré nílé ayé.
Kòkéwú ṣe Jẹ́ tèmi ọ̀dà ṣe
Eré nílé ayé. Eré nílé ayé.
Ìdára bí ṣe
Eré nílé ayé.
Tẹ̀mímù ṣe
Eré nílé ayé.
Àdínì ṣe
Eré nílé ayé.
Álímì ṣe
Eré nílé ayé.
Àlọ́ tí lọ́tà àbọ̀ ti bọ̀ gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Ọlọ́run ló ṣe wá ní bínibíni.
Kágbìyàn ojú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wa lọ́rùn ju kábíyèsí gẹ́gẹ́ lọ.
Gbogbo ohun tó ṣe mí tó ti ré kọjá.
Ọ̀rọ̀ tí torí ẹ̀dá kodò.
Akọni kò lẹ́yìn bá.
Olúwa bá fẹ́.
Ẹni bá ló owó tí fi ń tọrẹ a ó bẹ̀bẹ̀ owó ọ̀hún sì máa pọ̀ sí.
Àwọn tí ó bá lè ná bó bá lè tọ̀tà.
Owó lọ́wọ́ ahun káró òun náà ọmọ àlè ọ̀tọ́jú.
Yá pẹ̀lú bàbá.
Ọmọ àlè fẹ́ mú kọ́ kò ní ra kúlí.
Ló ṣe wá ní bínibíni. Bábí
Kẹ́ ọ̀tún ọ̀gẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run, ìyàfẹ́ ìfọkànbalẹ̀ kẹsàn-án dùnú ìbẹ́ Ọlọ́run ó dúró tí yóò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn afá ẹ̀yà bá kí tọ́ bá da tiẹ̀ ní sì ní bàjẹ́ wájú Ọlọ́run.
Àmín. Àmín.
Wọ́n ti ṣe deputy governor fún wa, Ọlọ́run ọgbà. Bismillahir Rahmanir rahim.
Qul huwallahu ahad.
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa. Ọlọ́run kó sì á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Yẹ́sẹ̀ lè sísà.
Wọ́n dá yín lóhùn.
Àti máa ń gbọ́ láwọn afá tó bá sábà dákọ̀ ìmáàmù ń bá ọkọ ìyàwó sọ̀rọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ló dí sí ọkọ síyàwó.
Ọwọ́ pọ̀ lẹ́nu àwọn àfáà.
Wọ́n bá tó wọ́n bàjẹ́, wọ́n ní kí lójú ìsìyàwó sọ́kọ.
Kò sí yóò ń bẹ̀ rárá.
Ẹ̀rẹ́kẹ̀ má di wọn lójú.
Ẹ dákun, ẹ má di wọn lójú, ẹ má di ẹsẹlẹ́sì lójú ń bẹ̀ wọn.
Ẹsẹ̀lẹ̀sì.
Wọ́n dáhùn.
Ìyàwó lójúṣe kan tí ó ṣe fọ́kọ.
Lẹ́yìn kọkùnrin ó sojúṣe fún ìyàwó.
Ọkùnrin ló lójúṣe tí ó ṣe fún ìyàwó.
Bẹ́ẹ̀ni.
Afa Abdulrasheed.
Ọkọ ìyàwó lónìí.
Ẹ̀yin ti gbọ́ èdè tí ìmáàmù fi ṣe wáàsí fún yín lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Àwa náà gbọ́ díẹ̀ díẹ̀ ń ta sí alẹ́ tí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà tó wọ̀.
Àwa la lójúṣe tá a ṣe fáwọn obìnrin.
Insha Allah.
Náà.
Yẹ́sẹ̀lẹ̀sì, kò sí tó bẹ̀rẹ̀ jẹ́ fọkùnrin. Bàbá wo náà Kùránì, àyè kan ṣoṣo lọ́dọ̀ ti pé obìnrin ní fàyàbalẹ̀ fọkùnrin.
Allah. Hai.
Àmọ́ láàyè méjì, problem ló pè wọ́n.
Ìṣòro ńláńlá tó ga bí òkè.
Akramakum al-karim.
Ọwọ́ pè wọ́n ní problem àfọwọ́fà.
Jẹ́jẹ́ wọn jòkó, wọn ló lè fà.
Afa Abdulrasheed.
Ń dáhùn.
Dáhùn.
Ṣùgbọ́n mi tó ti lọ fẹ́yàwó tí ọba wà ládàáwò lókù, èyí ní problem mẹ́.
Nínú àwọn ọ̀ràn tẹ̀yẹ máa ní fàyàbalẹ̀ sí Fúlàní ni.
Masha Allah.
Torí pé inú ẹni tí a máa ń fi nǹkan tí a máa ń fa gọ̀ọ́sì lọ lé ọkọ. Pé bó ti lọ lé ọkọ yìí o, má gbọ́n o.
Àìgbọ́n o.
Àwa ìgbọ́n o.
Àìgbọ́n ní ọkọ.
Fílàní máa ń gọ̀ fọ́kọ ni.
A máa ń pọ̀ fọ́kọ ni.
Bẹ́ẹ̀ni.
Fílàní jẹ́ kan.
Allah.
Wàrù. Akramakum al-karim.
Ẹ dákun, bàbá wáyé ibùmí, àwọn àyè méjì kẹmẹ́lá Al-Qur'ani.
Ayyakumullah.
Wọ́n gbé wọlé pẹ̀lú nínú tawkid, kalimatu tawkid ló fi wọlé.
Akramakumullah.
Níbi kan ní yá ayyuhal ladina amanu inna min azwajikum wa awladikum fitna.
Ó pè fìtínà bì kan.
Níbi kan ó pè ní àdúwà.
Ó pè lọ́tà bì kan.
Inna min azwajikum wa awladikum
Aduwwan lakum.
Ó pè fìtínà bì kan, ó pè lọ́tà bì kan.
Akramakumullah.
A sì gbọdọ̀ sá fún wọn.
Hai.
Your Excellency.
Wọ́n dáhùn.
Kí ló lè fi jẹ́ problem fọkùnrin?
Kí ló dé?
Náà.
Wọ́n àṣì kan tí mo ṣe ní bóyá ya 2019,
Ilẹ̀ ta sí díẹ̀.
January 5 lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfàwà Musa Ayinòrèdọ́ láti lọ tírètì tán pè ní spam.
Masha Allah.
Bẹ́ẹ̀.
Àtọ̀ bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ níyàwó mẹ́rin tó gbọ́kùnrin tí ó bá níyàwó mẹ́rin ìrírí ò pé.
Làwíjọ́ náà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́nu kó mẹ́rin sí náà o. Kálukú máa ká sára ni wọ́n bá ti débẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ mi bí a sì pé náà mi sà á nìkan la sẹ́bẹ̀ tí wílẹ̀ lórí mo ní bó ti rí náà nù. Ẹlẹ́kẹ̀ẹ́ bá sàdá àfọkọ̀ tèmi, Ọlọ́run ní yẹ́rì ló gbé láíláí.
Ah.
Yẹ́sẹ̀lẹ́sì ẹjẹ́ bá ti níyàwó mẹ́rin.
Wọ́n lé rírì ò pé.
Ìrì tí.
Bẹ́ẹ̀ni.
Ọ́ kálukú lè múra lókù.
Àwa sọ̀rọ̀ kan bẹ́ẹ̀.
Kí la sọ?
Ọkọ ìyàwó ṣé wọ́n jẹ́ gbọ́ tá a fẹ́ sọ báyìí. Alájà ìyàwó fọmọ rẹ̀ lẹ̀ náà. Ọba yẹn mọ̀ bọ́mọ sọ̀rọ̀ ẹ fọmọ lẹ̀ náà.
Wọ́n bá padà yá ẹ̀ mọ̀ bọ́ ọmọ sọ̀rọ̀.
Táìmù kan fún wa ẹ̀ àwọn ògbó ẹ kánsẹ̀ lẹ̀ nísìnyí.
Nísìnyí lásìkò ọlọ́lẹ̀ yìí.
A sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ nípa làákàyè tọ́lọ̀ fáwọn obìnrin.
Náà.
Lẹ́sẹ̀lẹ́sì wọ́n bí àwọn ọkùnrin pẹ̀lú làákàyè 50.
Okay.
Wọ́n sì bí àwọn obìnrin pẹ̀lú làákàyè 50. Àmọ́ níjọ́ tí wọ́n bá ti fẹ́ so igi ìyàwó fọ́kọ ẹ̀ tí wọ́n ní kó gba sàdáàkì.
Lọ́wọ́ ọkọ ẹ̀.
Ọlọ́wọ́n pa màláíkà lásì ẹ lọ́ọ́ yọ 49 kó mi tìyàwó.
Allah.
Ẹ wá plus ẹ̀ mọ́ tọkọ ẹ̀. Ẹ plus 49 pọ̀ mọ́ 50 tọkọ. Ó di mélòó mélòó mọ́?
99.
99.
Bẹ́ẹ̀.
Ah.
Tóbìnrin wá kú mélòó?
Ẹyọ kan.
One.
Ẹ má bínú o.
Duk matan duniya hankali guda suke da shi.
Ọlọ́run fi ní ar-rijalu qawwamuna 'ala an-nisa.
Nisa.
Ọ̀rẹ́ bí máa faddala Allahu ba'dahum 'ala ba'din. Inú táyì jù wọ́n lọ náà làákàyè.
Ọ̀tán.
Kai.
Àjùwọ́n lọ bí èyí ò.
Láwùjọ mi lọ.
Bẹ́ẹ̀.
Làákàyè tiwa 99.
99.
Tọkùnrin sì gbọ́dọ̀ wọ 246. Kátó gbà pé rẹ̀ pé.
Ọba fẹ́yàwó pé mẹ́rin nù.
Yes.
Wọ́n máa yọ síra wọn.
Wọ́n ayọ̀ 49 lọ́nà mẹ́rin, wọ́n yẹ kó 50 tiẹ̀.
Ó ti pọ̀.
Àmọ́ ti Abdulrasheed náà ti ń pé bọ̀ díẹ̀ díẹ̀. Tọ́lá àkọ́kọ́ ìyàwó kọ́ yìí, àbí?
Bẹ́ẹ̀.
Kèyí tí ì dúró.
Àbó ti dúró ni.
Àyàwó náà máa pé kì í dúró. Yóò tún lọ gàá bù mí. Àbí? Kọ́sà máa lọ gàá. Tí n bá ti lọ kúrẹ̀ tí lọ mú mi, kò sí wàhálà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Wa atakum dábàá kílẹ̀ kí min kulli ma sa'altumuhu.
وآتاكم من كل ما سألتموه.
Wa in ta'uddu
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Innal insana lazalumun.
إن الإنسان لظلوم كفار.
Alájà Abdulrasheed, Alájà wa Zainab Gena, wa atakum min kulli ma sa'altumuhu.
وآتاكم من كل ما سألتموه.
Gbogbo tó bí ìlọ́lọ́ sí fún ẹ, gbogbo tẹ́ ẹ fẹ́ Ọlọ́run sí.
من كل ما سألتموه.
Bẹ́ẹ̀ tí fẹ́ kò ní ọ́ dà kò ní dà.
من كل ما سألتموه.
Gbogbo àwọn tó fẹ́ kọ́ wá, wọ́n wá.
من كل ما سألتموه.
Ìdùnnú tó ń retí Ọlọ́run ti ṣe é.
من كل ما سألتموه.
Gbogbo tẹ́ ẹ béèrè lọ́lọ́run ṣe yẹ́nyẹ́n.
وإن تعدوا نعمة الله لا تحصوها. إن الإنسان لظلوم كفار.
Àbá yìí bẹ́ẹ̀ bá lẹ́ sàkáàtì gbogbo rẹ̀ tọ́lọ́ ṣe fún yẹn lè ká o.
Ọlọ́mọdé yìí dára Ẹ lè sí wẹ̀.
Kai.
Ajá Abdulrasheed kọ́kọ́ wọlé wò sì wò ní wò wá bẹ̀rẹ̀ lè pé ta ni ọ́.
Láti wọ́n bẹ́ẹ̀ pè àwọn èèyàn ńlá látòsí ní wọn pè tí wọ́n sì wá.
Yes.
Kò tí bí kálukú ò ti ráyè.
Níbi ètò ọ̀pọ̀ Ọlọ́run kó sí ọlá nù.
Allah.
Ọlọ́run mi sí ọlá.
Ọlọ́run mi sí ọlá, mi sí Ọlọ́run bẹ lára rẹ̀.
Mi sí Ọlọ́run bẹ lára rẹ̀. Ọba ẹgbẹ́ wà ní Ọlọ́run mú ẹ.
Ó mú ẹ.
Masha Allah.
Èrè wà lọ́jẹ̀.
Allahu Akbar. Sẹ́kẹ̀yìn oníwà dáa.
Ọrẹ títa Ọlọ́run mú ẹ.
Èrè ẹ̀ ló ń jẹ yìí.
Èrè ọrẹ lọ́jẹ̀.
Sẹ́kẹ̀yìn olédè dáa.
Àfa.
Bàbá.
Ká sin Ọlọ́run láre èèyàn. Èrè ẹ̀ lọ́jẹ̀.
Èrè ẹ̀ ló ń jẹ yìí.
Ká kẹ́bí mára.
Èrè ẹ̀ ló ń jẹ yìí.
Ká lóòótọ́ sáwọn tá a bá ń bẹ pẹ̀lú ẹ̀. Èrè ẹ̀ lọ́jẹ̀ yìí.
وآتاكم من كل ما سألتموه.
Ntọ́nà mú ọ̀pọ̀ lọ.
وإن تعدوا نعمة الله لا تحصوها. إن الإنسان لظلوم كفار.
Ẹ wọ́n wọn tí Kùránì wọ́n ta òkè ní bẹ́ẹ̀ innal insana ọmọnìyàn lazalumun káì.
Bàbá.
Alábòsíà alábòsíà ni wọ́n.
Alábòsí ni wọ́n.
Kàfà kọ́dà láì múri.
Láwọn ọmọnìyàn.
Bẹ́ẹ̀ni.
Alájà wa Zainab.
Ó dá yín lóhùn.
Ọlọ́run láwọn ọmọnìyàn bàbá sọ tọ́pọ̀ fún ọ báyìí aláìmoore ni.
Aláìmoore ni ẹ́.
Ẹ dákun.
Wọ́n ṣàìmoore sọ́lọ́run.
Alájà Zainab, ọba fẹ́ mọ ní ọba fẹ́ ọkọ nílùú yìí àbí nínú yìí.
Àbí níran yín.
Tó yẹ pé òun náà tó ń da màálù bẹ́ẹ̀ kọ́ sẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Ọ̀sáburú bẹ́ẹ̀.
Yes.
Ẹni mi ṣe yàn.
Ọba yìí pé ibi tó ti mọ gbígba wàrà káàkiri gáràjì ọlọ́pàá ti ní kò tí lọ́kọ̀ kọ́ sẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀sẹ̀ bẹ́ẹ̀.
Yes.
Àmọ́ lọ́wọ́ wá sàwọn lẹ́sà ó mú ọkọ láti inú kú rẹ̀ ọwọ́ afọwọ́ sínú sí rẹ̀.
Ẹ.
Zainab, ọyọ kò ní ọ̀pọ̀lọpọ̀ sórí fún ẹ.
Oore ńláńlá.
Bí ìyàwó tiẹ̀ ní gómìnà wa fi Kwara State lẹ̀ wọ́n wá.
Wọ́n wá níbi ìyàwó tiẹ̀ gómìnà lùi náà.
Dídí gómìnà state yìí ọwá.
ọwá Níbi ìyàwó tiẹ̀.
Kọmísánná state yìí ọwá.
Níbi ìyàwó tiẹ̀.
Wọ́n wá gbóyàn 10 million mọ́sáàsì kan ìyàwó tiẹ̀.
Níbi ìyàwó tiẹ̀.
إن الإنسان
Ìbámu ẹ̀ kú oríire rẹ̀.
لظلوم كفار.
Deputy governor.
إن الإنسان لظلوم كفار.
Masha Allah. Bẹ́ẹ̀ bá tẹ̀lé sẹ́tọ́ 10 million, ẹ ti jẹ gbèsè láti àyè lọlé.
Insha Allah.
Bẹ́ẹ̀ bá a bá lè gba 10 million lọ́wọ́ yá gba 20% rẹ̀.
Àà bẹ́ẹ̀ ni náà.
Ọ̀dà bẹ́ẹ̀.
Àwọn náà kúkú máa ná.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ti máa ná.
Ẹ́.
Ẹ máa wọlé sà, ẹ máa wọlé, ẹ máa wọlé sà.
وآتاكم من كل ما سألتموه.
All right.
وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار.
I recognize the Cross River State Speaker, House of Assembly. You are highly welcome, sir. Ẹ máa wọlé sà.
وآتاكم أكرمكم الكريم.
Ẹ bọ̀. Your Excellency sir. Ẹ kú àlejò 10 million ní àyè sà.
Insha Allah.
Ẹ̀yin bí mo dé táwọn speaker fi wọlé nù. Ẹ dákẹ́ kó wájú dá please. Ẹ fà yé lẹ̀ díẹ̀.
Ẹ dàpọ̀ ẹ fàyè lẹ́gbẹ̀ẹ́ díẹ̀.
Sọ́jà ọ̀ padà sísẹ̀ ní ìbá ọkàn lọ gbé ìmọ̀ wọ̀ ní àyè rẹ̀. Àwọn eléyìí ọjà gbọ́dọ̀ tuntun wọn o. Ọlọ́run sàlékún dáadáa yín sà.
Àmín.
Allah.
Bàbá délé 20% owó wọn táwọn ní ìtumọ̀ sáà sí wá sí. Yẹ sà.
Ká tó lọlé náà lẹ́tì gbà.
Rárá, wọn bá délé wọn mọ̀ àbí ẹ̀kọ́ ni sà. Ọlọ́run sì rọrùn pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
O lè ṣàkóso wa pé gọ́fìnà ti fún ọ ní 10 million. Àwa gbàgbé lọ́dọ̀ wọn lọ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n fún wa.
Percentage ẹ̀ 20% bàbá ti délé yọ yẹ yín jàre.
وآتاكم من كل ما سألتموه.
Kọ́lá Hakimun, ọ̀kan náà professor.
Kí ló sọ bàbá táìmù pẹ́ tán?
Ẹ má jàjẹ́ wá sí yòókù mọ́.
Naam, àsìkò pẹ́ tán.
Ọ̀kan náà professor.
Kí ló sọ?
Ó ní asáwùjùlẹ̀ asọ́mù. Asáwùjùlẹ̀ asọ́mù.
Akramakumullah.
Sọ̀gbọ́n.
Bàbá.
Ọkọ ìyàwó tó di létí.
Tẹ́tí ẹ̀ di.
Adití ọkọ.
Adití ọkùnrin.
Náà ní kábíyèsí sí ọjẹ́.
Allah. Sọ̀ǹgbọ́.
Wàsáwùjàtúlẹ̀ umaya.
Kíyàwó.
Wàsáwùjàtúlẹ̀ àmàyà àmúyá. Wàsáwùjàtúlẹ̀ àmúyá. Kíyàwó náà jẹ́ afọ́jú obìnrin.
Bọ́kọ bá jẹ́ adití kíyàwó fọ́ lójú.
Masha Allah.
Máa gbọ́.
Bọ́kọ bá jẹ́ adití ọkọ.
Ẹ́ẹ́.
Kíyàwó náà jẹ́ afọ́jú obìnrin.
Máa dàlà à ń ta kókó ẹlẹ́ni á padà tú.
Ajá Abdulrasheed.
Ń da yín lóhùn.
Pòfẹ́sọ̀ náà méjèèjì hùmá ọkọ ìyàwó tó di létí.
Àwọn méjèèjì. Àtìyàwó tó.
Hùmá àtìyàwó tó fọ́ lójú. Àṣà àdùlẹ̀ àṣewájì. Àfà tọkọ-tìyàwó olóríire ni wọ́n.
Allah.
Tọkọ-tìyàwó olóríire.
Làwọn méjèèjì.
Lọ́kọ ìyàwó adilétí.
Àtìyàwó afọ́jú.
Àtìyàwó afọ́jú.
Allahu Akbar.
Ajá Abdulrasheed.
Ó ní nà.
Ń dáhùn.
Ta lọ́kọ ìyàwó tó di létí?
Ta ni?
Ọkọ ìyàwó tí ò sílẹ̀kùn etílẹ̀ láti máa gbọ́ wọn ní.
Wọ́n pé tàbí ṣùgbọ́n lérí ìyàwó ẹ̀.
Allah.
Wọ́n ní ìyàwó rẹ̀ ṣe báyìí ọ̀gbọ́yún.
Adití ọkọ. Lọ́kọ ìyàwó tí ò lísìn láti máa gbọ́gbọ́ púpọ̀ nípa ìyàwó rẹ̀. Afọ́jú omi àfáà yìí lóbi tí ò rí nàrí ti ń lọ pẹ̀lú ọ̀rọ̀ ọkọ ẹ̀.
Bàbá.
Yes.
Wọ́n lọ́kọ rẹ̀ ṣe báyìí kò rí.
Àfáà yìí. Àìmọ̀wara pẹ̀lú kọjá yìí ní bóbi gbé fóònù ọkùnrin.
Kí ló ń wá débẹ̀?
Yes.
Ní fóònù ọkọ rẹ̀.
Kọ́dún kọfẹ́ parẹ́ huhun.
Òun tó dún kó kú síbẹ̀.
Fọ́jú kájẹ́ mẹ́rin.
Má wò ó. Kọ̀ọ̀kan ọ́.
Ajá Zainab.
Òun náà ń da yín lóhùn.
In down.
Adití ọkùnrin lẹni tí ọmọ lísìn wọn ni wọ́n pé. Afọ́jú obìnrin lóbìnrin torí tó sì wò bígbà tí ò rí.
Masha Allah.
Àwọn méjèèjì nì.
Àhùnmọ́ àwọn méjèèjì àsàádùlẹ̀ àsèwájì.
Àwọn ọkọ bàbá tọkọtaya.
Àbáyé àwọn méjèèjì tọkọ-tìyàwó olóríire ni wọ́n.
Allahu
Bẹ́ẹ̀ni.
Àwọn alákọ̀wé lẹ́gbẹ̀ẹ́ yòó bí síbi tọ́lọ̀ wò gbé yín sí.
Ẹ̀yin náà wá ń kọjá àyè bẹ́ẹ̀ ti mọ.
Pàápàá jùlọ àwọn gómìnà.
Ébà.
Wọ́n bá sọ bí àwọn ọmọ bẹ́ẹ̀ ń jòkó yẹn sẹlẹ̀sì bẹ́ẹ̀ tí mo yí kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo kí ha ẹsẹlẹsì because àwọn ilé wọn wà ní behind successful man there is a woman.
Bíá.
Irọ́ ni. Ẹni ọkọ yín lè gbọ́ nkọ̀mọ̀wé.
Ọ̀rẹ́ ìbò yẹn ò gbádùn.
Ẹni ọkọ yín lè wé nkọ̀mọ̀wé.
Yes.
Ẹni ọkọ sèbó ńláyé kò gbádùn.
Okay.
Your Excellency, fèrè àwọn náà làárẹ̀ tún lé àlẹ́ yìí. Tí kálukú ń sẹ́pẹ̀lì lónìí.
Ṣé kò lómi?
Ìyàwó tá a bùn Asiata obìnrin olóríire ni.
Bẹ́ẹ̀ni.
Bá Asiata tiwájú olóríire tó fèrè àná sórí búkúrà ìkàyàwó.
A ṣe àtàdérí rẹ̀ ṣe tí ọ̀.
Asiata dérí ire ṣe láì kọ́kọ́.
Allah.
Yes.
Bó ti délé rírì obìnrin tó ọkọ rẹ̀ ọ̀sọ̀ sí.
Rárá.
Afa anabi Nuhu ló bí àgbákò. Afa anabi Lutu ló bí àgbákò. Báwa méjì tí wọ́n kó àgbákò báwa anabi Ọlọ́run méjèèjì síbẹ̀síbẹ̀ anabi Nuhu sọ sí di.
Allah.
Anabi Lutu sọ sí di. Ìyàwó àwọn méjì sórí ibùjọ kan ọkọ.
Subhanallah.
Ṣé wọn wá níyàwó ni?
Ṣé wọn níyàwó?
Ebóbi ní bẹ lábẹ́ wọn.
Afa yìí àwọn kébì ẹ successful man there is a good woman irọ́ ni.
Bàbá. Ẹ ṣe bó ṣe ọ̀gbádùn lẹ̀kẹ́ mú mi.
Ẹ̀fọ́ wọn gbádùn.
Ẹ mú mi o.
Afa yìí afún Nuhu ló bí fìtínà.
Bàbá.
Afún Lutu ló bí àgbákò.
Wàhálàtù.
Síbẹ̀síbẹ̀ àwọn méjì sọ sí ìdínú ayé ìyàwó ìṣeré bújọ kọ̀kọ̀.
La ilaha illallah.
La ilaha illallah.
Bàbá wa rí gbé ayé kébì ẹ successful person there is a Almighty Allah.
Allahu akbar.
Yes.
Tóbi bá da ọ̀dà fún torí ọmọ ẹ̀.
Torí ọmọ ẹ̀.
Tóbi ọba da kọ̀ da torí ọmọ ẹ̀.
Subhanallah.
Obìnrin da ọkùnrin sọ sídì. Obìnrin ọ̀dà ọkùnrin sọ sídì. Obìnrin da ọkùnrin lè má sọ sídì. Obìnrin ọ̀dà ọkùnrin lè má sọ sídì.
Ọ̀kanra wọn. Níta fi ń wéra wọn yóò jọra wọn.
Subhanallah.
Ẹ bá lóbi tó da ọ̀dà torí tí ó bì ní.
Akramakum al-karim.
Wọ́n sì lóbi tí ọ̀dà ọ̀dà nítorí tí ó bí náà.
Alájà wa Zainab wà lè jẹ́wọ́ bí ìrìn yìí ti ṣe.
Níta yín lóhùn. Lọ jẹ́wọ́ bí ìran tí yín ti ṣe. Ìran yín kì í rọ́kọ̀ fín.
Ìrọ̀ yìí máa ń tẹríba fọkàn.
Bẹ́ẹ̀ni. Ìran yín kì í lè bú ọkọ.
Ìran yìí máa sáré kó ọ̀rọ̀kọ̀ méjì sórí rẹ̀. Afa
Ayakallah.
lọ sí bí ìrìn yìí ti ṣe. Kọ́lá Akimu Aidan.
Mi ní pòfẹ́sọ̀.
Professor mi ò tí ì dákẹ́ mbẹ́.
Kí ló sọ?
Afudalil kulubi.
Ibi ń dájú ní.
Ọkàn tí fi ń dájú ní àwọn ọkàn. Qalbun la ya'rifu illa al-haqq.
Allah.
La ya'rifu illa al-haqq.
Ọ̀kankan ni tí ọgbà nǹkan mi láyé àfòdodo.
Ọkàn kan ní tí ọgbà nǹkan mi láyé àfòdodo.
Àfòdodo.
Ha lọ tọ́sí ọkọ rẹ dójú àmì.
Lọ gbọ́kọ rẹ.
Ajá Zainab èmi náà wà wò ní.
Má wòye ayé.
Káyì
Sẹ́yìn ń gbọ́ Yorùbá àbí ọ̀gbọ́?
sọ ọgbọ́n Yorùbá tọ̀yẹ́ ń gbọ́rọ̀.
Yagbọ́rọ̀ àyèsàròyé báwọn.
Lọ́lẹ̀ gba ọkọ rẹ gbọ́ lódodo.
Lọ́bì lífọ ọkọ rẹ.
Wọn alájọ Abdulrasheed lọ́gbà ìyàwó rẹ gbọ́.
Wọn náà lọ gbà ìyàwó rẹ gbọ́. Ẹ má fẹ́ tàbára yín lò.
Wọn afúdàlù nurse.
Ẹ ń dájú nú èèyàn.
Ẹni tí fi ń dájú nú èèyàn sàkàsọ́n.
Ẹnìkan ni.
Ẹnikẹ́ni láyà sáka máa lẹ ayé mi.
Onígbàgbé ẹ.
Bó tilẹ̀ kí gbà pọ́tọ́ kò ní gbàgbé rẹ̀.
Onígbàgbé ẹ yọmọ rántí.
Allah.
Alájọ wa Zainab.
Ń da yín lóhùn.
Àwọn obìnrin náà fọlá wọn bẹ̀rẹ̀ lónìí.
Eba.
Bàbá fẹ́ fọlá obìnrin bẹ̀rẹ̀ lóhùn wọn àdàkọ Rábì àtúlẹ̀ àdàwí. Tọ́ ọba ti dákọ̀ ìyàwó ànábì Rábì àtúlẹ̀ àdàwí wọn kọ̀ dákọ̀.
Wọ́n dàpọ̀ ẹ̀.
Àbí ẹ̀kọ́ gbogbo ẹ̀ kàísìrì Rábì àtúlẹ̀ àdàwí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àgbákò téèyàn bá gbáyé sí ló ti kọ́ sí rí. Bàbá lè yẹn sasẹ́wó ọ̀gá ni.
Ó ti ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Bàbá lè yẹn jalè ọ̀gá ni.
Ó ní
Sábà ló bàbá ló bèè ṣe tọ́ọ̀gì ọ̀gá ni.
Ó ní ṣọ́ọ̀bù fún ni.
Kai.
Rábì àtúlẹ̀ àdàwí ó burú àgbákò láyé.
Ó burú gan. Síbẹ̀síbẹ̀.
Àfa lẹ́ẹ̀kẹ́rẹ́ ọlọ́kan darí ẹ̀mí ẹ̀ ọwọ́ adé náà fọlá rẹ̀ bẹ̀rẹ̀ lónìí.
Bàbá.
Bóò ní tí ma ṣàdúrà tó fi gbapò lọ́dọ̀ Ọlọ́run.
Naam.
Ajá Zainab Rábì àti ẹ̀dàwí lọ́pọ̀ yóò bẹ̀rẹ̀ ládùúgbà sí. Bọ́ba ń bẹ̀ lọ́hùn yóò máa sunkún tọ́ba da nìkan tọ́ba kàlà àríwọ̀ Ọlọ́run ìbéèrè àsìkí fọkọ mi ò ṣe ọ̀dà tọ́ba ṣe pọ́kọ mi ọ̀bá yẹn àsìkí tí ń bá yẹn gbé tèmi fọkọ mi.
Okay. Allah.
Kai.
Bàbá.
Akramakumullah.
Bí ọkọ mi ọ̀bá yẹn àsìkí bẹ́ẹ̀ni Rábì àti ẹ̀dàwí bá yẹn àsìkí gbé àsìkí tèmi fọkọ mi.
Bẹ́ẹ̀ni bá yan àsìkí. Ẹwà dúà rẹ lẹ́nu.
Ẹ dákun sẹ́rábí ọ̀tún ẹ̀dọ́ lọ sí.
Kò dó lọ sí bàbá. Ọwọ́ òkè.
Àríwọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ mi bá yàn jẹ́nà tọkọ mi ọ̀yàn báyìí jẹ́nà tèmi fọkọ mi jẹ́nà ọmọ wọn náà lọ.
Subhanallah.
Ẹwà dúà rẹ.
Kai.
Ọkọ̀ obìnrin tí ó ṣerú ẹ̀ nísìn.
Rábì àti ẹ̀dàwí ẹ lọ múnú àdúrà rẹ kó fi gba gírèsì lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ bẹ́ẹ̀. Allah.
Alájà wa Zainab múnú àdúrà Rábì àti ẹ̀dàwí gba gírèsì lọ́dọ̀ Ọlọ́run. Ajé Abdulrasheed.
إذا لم تستطع للرسع دفعا.
Ajá wa Zainab ní bá wí wọn. Bọ́ọ̀ bá ti lè mọ bó ti gbé àgbákò tó bá pàdé máa.
إذا لم تستطع للرسع دفعا.
Ọba pàdé pírọ́blẹ́mù díẹ̀ lé ọkọ rẹ kò sọ́nà rẹ.
للرسع دفعا.
Ọkọ rẹ bá da ìyá rẹ lè má da.
Ó lè má da.
للرسع دفعا.
Ọba gbádùn ìyá kọ rẹ tó gbádùn ọkọ rẹ ló má gbádùn àbúrò ọkọ rẹ.
للرسع دفعا.
Ọba gbádùn àbúrò ọkọ rẹ tó gbádùn fámìlì ọkọ rẹ àfa yìí.
Bàbá.
O lè ní kíní kàtọ́kọ rẹ ọmọ sí tó nílé sọ́sítà.
فصبرا.
Lọ ṣe sùúrù.
Fasabura.
Bí ìyàpẹ̀ rẹ̀ bá hàn lé mà, ṣe sùúrù.
Fasabura.
Bẹ́ẹ̀ gbọ́kọ̀ rẹ̀ bá ń dààmú rẹ̀, ṣe sùúrù.
Fasabura.
Bábúrò ọkọ rẹ̀ bá ń dààmú rẹ̀, ṣe sùúrù.
Fasabura.
Bọ́kọ̀ rẹ̀ bá ń dààmú rẹ̀, ṣe sùúrù.
Fasabura.
Ṣe sùúrù.
Lirrasi iyati wahati zaba.
Bọ́ọ̀lù lè gbàgbà mara rẹ̀ lọ gbé mara.
Fama nala limuna fil arshi illa.
Ẹnìkan ò ní rí ntọ́fẹ́ tán àfi.
Gabishu likaumi.
Obìnrin tó bá gọ̀ fọkọ.
Gabishu likaumi.
Àfa yìí.
Bàbá.
Orí olóhùn òrí.
Gabishu likaumi.
Ọgbọ́.
Olóhùn ọgbọ́.
Gabishu likaumi.
Obìnrin tó bá gọ̀ fọkọ.
Aw fatinu tagaba.
Àbẹ́ ìtọ́ smart ni wọ́n ń bìhẹ́fì bí ẹni pé ọ̀gbọ́n.
Tagayyarat al-mawaddatu wal-ikha'u.
All right.
Wa adbarat al-muru'atu wal-ikha'u. Wa sara al-haqqu fi dunya dalilan.
Alájọ Abdulrasheed.
Wa amma az-zulmu wa intashara al-bala'u.
Qala Hakimu aidan. Ọ̀gá professor. Ọ̀nì manibutaga sadiqan bila aibin. Manibutaga sadiqan bila aibin. Ẹni tí máa ń wá, tí ń wá ọ̀rẹ́ àbí ń wá ìyàwó àbí ń wá obìnrin bila aibin tí ò ní láì fi lára. Kò sọ́nà rẹ̀ yóò ní táwọn ọkùnrin yóò nọ́ọ̀sì lára obìnrin.
Yes.
Obìnrin mi lè gúdù mi náà dídá kọ́ máa gúdù lérí bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ni.
Obìnrin mi ó gùdù sí.
Ìyá máa gúdù lérí bẹ́ẹ̀dì. Àmọ́ ọba jẹun báyìí.
Síbí ìrẹsì kan kọ́ọ̀bù omi méjì ni.
Ata àgbákò ni.
Ọmọ gbá rẹ̀ ń pàkọ́ báyìí ni.
Èmi ìwà gúdù ń bi iná sọ̀ǹgbọ́. Ó tún gúdù lérí bẹ́ẹ̀dì àmọ́ kò mèdè gbé.
Kọ̀mẹ̀dé pé yóò sọ ní jùà.
Yóò sọ ní jùà.
Ọlẹ́ mọ̀ pé mi ò mọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ.
Èmi ìwà gúdù lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta.
Níbi iná, lérí bẹ́ẹ̀dì, níbi èdè.
Àfẹ́ yìí.
Bàbá.
Àwọn lè yẹn odi, ó lè bá atẹ́gùn yẹn odi.
Báwọn ọkọ rẹ̀ bá bẹ̀rẹ̀ nínú ilé ọdún kan wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu.
La ilaha illallah.
Pé kéde kan ní wà tó máa nọ́ọ̀sì lára
Ọ̀rọ̀ gbọ́n dá sí yun.
Àfààní àṣà wàhídàn. Gbogbo ẹni tó bá ti lóun wẹ́ni tí ò ní láì fi la.
Lọ́wọ́ rẹ̀ àwọn èèyàn sá fún ọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ní bí tájà sọ̀rọ̀ jáde bila nàkṣe. Ẹ̀ tí máa wáyà ó tí ọ̀la bùkù la.
Kai.
Bila nàkṣe. Àṣà àgìsàbà. Àṣà àfàyè àṣà àzàbà. Ọ̀gbọ́ àṣà àzàbà.
Ya Allah.
Ọ àfàyè ètò wọn gbé lápàtì èkú ni. Káyì ọkùnrin kó bẹ̀rẹ̀ àwọn ẹni wọ́n sọ̀rọ̀ lọ́bìsì.
Sọ̀rọ̀ lásìkò yìí. Ó tọ̀ wọ́n di yóò dúró lápọ̀nkú ni.
Yóò dúró lápàtì èkú ni. Manibtaka habiban biduni masakila. Àfàyè ẹni tó bá lóun wá olólùfẹ́ tí ò ní ma kó láyà
Bàbá. Mashakila.
Ọkàn wọn máa balẹ̀ ojoojúmọ́.
Àfàyè àṣàbà hisan yẹ́nì yọmọ wá ní tí èkú kò ní rí.
Bàbá.
Kò lè rí.
Kai.
Ẹni tí ò yẹ kó níyàwó tó ní tí ó ní problem anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo lọ bẹ́ẹ̀ bá Yorùbá anabi dáadáa ni.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá sọ̀rọ̀ nana Aisha olójú anabi táwọn fọlá rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ radiyallahu ta'ala anha.
Àmín.
Ìyá gbogbo mùmíní ọjọ́ kan ń gbóúnjẹ bọ̀ wá fún anabi Muhammad báyìí.
Sallallahu alayhi.
Aisha gbóúnjẹ anabi lọ́wọ́ báyìí, ẹ wá ń bọ̀ wá ta níbi tá anabi jòkó sí lábẹ́ igi. Ọkùnrin yìí mìtàmá ṣe tó ṣe kókó bẹ́ẹ̀ o. Ẹ wá lọ afáwọn imam ọwọ́ afẹ́ dọ́dọ̀ anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ aritọ́ kan náà wọ́rọ̀gbọ́ ẹ̀ tájọ tó bí ọkọ̀ kan náà.
Ọkọ̀ kan náà lọ fẹ́ wọn o.
Kìí ṣe fúlẹ́ńjọ.
Rárá.
Kìí ṣe ndìrí o.
Kìí ṣe ndìrí o.
Sọ yẹ kó anabi ò lé ndìrí.
Rárá.
Kò sì ní fúlẹ́ńjọ.
Inshallah.
Bàbá.
Bàbá, ọ̀rọ̀ tó yé ni.
Àwọn ará Èkó ti gbọ́ mi yé jàre.
Ọ̀rọ̀ tó yé ni, ọ̀rọ̀ tó yé lẹ̀ sọ.
Ẹ ti gbọ́ mi yé ìmáàmù. Ìyàwó olè rẹ̀ ni o, ara àwọn orogún ẹ̀ ni o. Ọwọ́ agbẹnu sí ànábì létí ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Àyíṣà wa déwájú ànábì, ìyá mi nínú fa.
Òun bá gbé.
Ọwọ́ bínú owó ti gbé lẹ́ẹ̀kan náà. Bàbá ìmáàmù ọkàn jẹ oúnjẹ mọ́lẹ̀ wájú ànábì. Bẹ́ẹ̀ bá jẹ wájú bẹ́ẹ̀ ṣe kó wájú mi. Oúnjẹ bá dà sílẹ̀. Oúnjẹ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Abubakar bàbá rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Umaru bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn sahaba kún bẹ́ẹ̀. Abubakar káwọ́ lérí pé nǹkan dé.
Kọ́sí ọmọ mi lónìí.
Ọwọ́ adìde lẹ̀. Ayisa sì wọlé lọ bẹ́ẹ̀. Abubakar wà lọ mú ẹgbàá lẹ́kùlé. Ẹ wọ́n jáde gbà nínú wa rẹ̀ Abubakar.
Kí ló fẹ́ ṣe?
Kẹ́ni bẹ́ẹ̀ lọ́rẹ̀ Wọ́n lé gbà ni.
Ẹgbà ni. Ta ló fẹ́ lù?
Kí ló fẹ́ ṣe? Ó mọ̀ fẹ́ bọ́ máa mi wí. Anabi lọ́ máa jẹ ìyàwó anabi ọlọ́.
Yọ wà nù tàn kó lu ìyàwó.
Yọwọ́ náà kọ́lẹ̀ káwọn Abubakar olùyàwó anabi.
Àwọn yà ṣe gbà nù.
Abubakar wọ́n jẹ gbalẹ̀ wọ́n sọ̀kọ́.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa lẹ́yìn sàhábé nana Aisha ìyàwó mi ò sì sí o, ọmọ tó sí o, ọ̀fù ó wù ú ọ̀fẹ́ kí n jẹun níbi yẹ̀pẹ̀ ni. Bẹ́ẹ̀ yìí bá jẹrú ẹ̀ bisimilá, bẹ́ẹ̀ bá wà lè jẹ́ ọyọ̀ dání àyè bá wuyọ́ ẹ máa ń jẹun nílẹ̀ lẹ̀. Àwọn sàbẹ̀ náà bá kọ́ ọ́ bọ́ọ̀lù yẹ̀pẹ̀ kálukú náà bá bù ká àti òkúta wẹ́wẹ́ yìí náà wọ́n tó ọlọ́pàá sálà wà mẹ́. Anabi nu o, Aisha ẹsẹ̀ wa jáde wa ọwọ́ wọ̀ kama ọwọ́ mìíràn yé ọkọ mi ní jẹ́njẹ́ níbi yẹ̀pẹ̀ yìí.
Ó náà ló sì dá bẹ́ẹ̀.
Ọwọ́ kólẹ̀ sọ́jà nàbì dákẹ́ musa fèrèjì mi. Anabi ní nana Aisha bọ́ba tó di lọ́la tó o bá gbóúnjẹ mi ò ma gbóúnjẹ lẹ́lẹ́ má dùn báyìí dákun tó da a ó ní a yàrá sùúrù la oúnjẹ yẹ pé o dùn ó sì ṣe ní.
Ọ̀sẹ̀ mi. Ẹ̀rọ tún jẹ́ ni.
La ilaha illallah.
Alájẹ ajábẹ̀rẹ̀ sí anabi nù tí o bá wà wò kọ́sì yẹ tá a fẹ́ níyàwó ẹni tó wà wò kọ́sì tá a fi sin lọ ẹni tá a fẹ́ jọ nínú ìbádà ó níyàwó rẹ̀ aláyé lọ́rùn Muhammad.
Ànábì nu o. Ọgbọ́. Táwa dé wà táwọn nínú ìbádà. Ọ̀dà jẹ sí èpè.
Sallallahu alayhi.
Ànábì sì jẹ́ bẹ́ẹ̀.
Anabi sì jẹ́ bẹ́ẹ̀.
Ó lọ sí bẹ́ẹ̀ jọ.
Ìjọ tó bẹ̀rẹ̀ bá gbé obìnrin má lè jẹ.
Málẹ̀jì ẹ̀ àsìkò málẹ̀jì náà làwà tẹ́lẹ̀.
أخلص لربك فيما كان من عمله.
Right. Alájẹ wa Rasheed arìnrìn pẹ̀lú ìyàwó rẹ̀ àtọ́lọ́ jónítì.
Ló ní ìjọmọ́.
أخلص لربك.
Tó afa tó gbogbo ń tọ́ ba ṣe nítorí Ọlọ́run jẹ́ kó neat.
أخلص لربك.
Tó alámọ̀rí rẹ̀ ṣe síwájú Ọlọ́run.
فيما كان من عمل.
Gbogbo ṣẹ́ tó bá ṣe níta àtìláàrí ẹ pẹ̀lú ìyàwó rẹ̀ jọjẹ́ torí Ọlọ́run.
وليتفق منك.
Wàá ní jẹ́ méjèèjì ọ̀dọ́gba fún ẹ.
إسرار وإعلان.
Ó ti dọ́gba níta, gbogbo ayé ti rí ọ pé inú rẹ̀ da, kọ̀kọ̀ rẹ̀ da, gbangba rẹ̀ da, àmọ́ kárí pẹ̀lú ìyàwó rẹ̀ kó tí ń sàgbákò Ọlọ́run.
فكل فكر.
Ó sì bọ̀ ó ṣeé ṣe kélé yìí ó dòjú ìyàwó àkọ́kọ́ lọ.
Okay.
Ó lè ṣeé ṣe kọ́mọ́ dùn tó.
Bẹ́ẹ̀ni.
Okay.
Ó ṣẹlẹ̀ sí Ànábì náà rí o.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi.
Nígbà tí Khadija kú, ìyàwó Ànábì tó wà ní kó fẹ́ Àyíṣà, tó wà gbé kọ̀dàbí Àdíjà, wọ́n ti kọ̀dàbí Àdíjà. Níjọ́ tí nàdá Àyíṣà ti sọ̀rọ̀ tọ̀ bá a gbé yìí àdàbí Àdíjà, bá a gbé tọ̀ Ojú yìí kábíyà lálẹ́ kìá bẹ́ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé sẹ́wọ́n wà lè ba lálẹ́ kìá bẹ́ẹ̀ ni láti jọ náà Ànábì padà.
Àdàbí Àdíjà. Kai.
Ànábì padà. Afa Abdulrasheed, Ọlọ́run jọ tó kọjá bó ti lérò.
Àmín.
فكل فكر.
Manibitaga qariban, manibitaga qariban kamilan. Afa A professor tún ní gbogbo ẹtí bá wá family tó pé
Baba.
Wọ́n dùn dáadáa.
tí ń wá mọ̀ ẹni tó pé tẹ́yẹ nínú mọ̀lẹ́bí ẹ̀ náà ló wá a sàkọ́ ti alọ́dà yìí bi yọ ọmọ bẹ̀rẹ̀ rẹ̀ tó afa ẹni tí ò ní bẹ́ẹ̀ bí sí bẹ́ẹ̀ bá ń wá ẹni ọba pé rẹ̀ bí wa ni wọ́n bá ṣe alẹ́ kò ní bẹ́ẹ̀ nìkan sí
Òní bẹ́ẹ̀ nìkan ṣe nú o.
La ilaha illallah.
Ọlọ́run ètò tọ́da sínú ẹbí.
Ta ló pé tán?
Bí ọmọ.
Ma fi.
Ẹbí tẹ́ báwọn kan tẹ bẹ́ẹ̀ ní ẹbí tá a ṣe.
Ẹbí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A ṣe àwọn méjì kan.
Náà.
Àwọn kan ní ká tọrọ àforíjì lọ́wọ́.
Àwọn kan àwọn kejì ńkọ́.
Àbá ìmáàmù.
I'm down.
Ẹni tá a sọ̀rọ̀ sí gbàtà ń bínú.
Kai.
Nígbà tí tí bẹ lára wa.
Orogún ìyá wa a ṣe. Àbínú sọ̀rọ̀ sí alájà fífi náà ajáde mọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Àbúrò bàbá wa ajáde mọ́ wọn.
Ajágbe mọ́.
Wọ́n ti sáfù ká bẹ̀ wọn.
Lórí ojú rẹ̀ wálẹ̀.
Abẹ́ Àwọn kan wá bẹ tó gbọ́ àlùbáríkà lábẹ́ sẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ jẹ́ àti àwọn yòó.
Àlùbáríkà láyé sẹ̀ wọn.
Àṣẹ náà ti bẹ̀ wọ́n.
Ń bẹnu ẹ̀gbọ́n wa, ń bẹnu ọmọ bàkan, ń bẹnu ọmọ ìyá, ń bẹnu àbúrò bàbá, ń bẹnu àbúrò ìyá. Àbáwá ìmáàmù.
Baba.
Àwọn tá a ṣe kí ni?
Tá a bàlùbáríkà sẹ̀.
Àlùbáríkà láyé sẹ̀ wọn.
Àwọn retí bá.
Àwọn ni wọ́n rẹ́dì, wọ́n sì sàgbà wa lóòótọ́ báwọn làwọn máa fún wa lówó jẹ.
Àwọn làwọn ò tó bẹ́ẹ̀.
Àwọn làwọn gbọ́ àlámọ̀ ní bùkátà.
La ilaha illallah.
Wọ́n bá ní ìdíkìní kan àwọn aláfún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá lọ Mọ́kà, àwọn aláfún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá lọ sógidi, àwọn aláfún wọn.
Bẹ́ẹ̀ni.
Àbá yìí a sì sáré rẹ̀ ọkàn wọn lọ́wọ́ wọn ajá látẹ̀yìn òkú aṣíwájú wọn.
Akramakumullah. Allah.
Sẹ́ni bàbá àlùbáríkà sẹ̀ wọ́n. Bàbá àlùbáríkà sẹ̀ wọ́n. Ní ọgbọ́n bá lọ́rọ̀ délẹ̀ táwọn fi bínú sọ̀rọ̀ sí wa kì í kẹsẹ̀ ìjọ ni wọ́n bínú sí.
Baba.
Kìí ṣẹ̀ṣẹ̀ ẹjọ́ náà.
Ẹ ẹsẹ̀ ìjọ náà kọ́ ni wọ́n bínú sí. Àbá yìí wọ́n flashback ní ta ọmọ inú wa.
Láti ń dàrú lórí ọmọ yìí.
Àbá yìí tọ́lọ́ wọn sì mú ọsẹ fún wọn.
La ilaha illallah.
Alágbàdà sí rí má wọ ẹni tó pé nìkan mà láàrin mọ̀lẹ́bí tó bá wọ ẹni tó pé òní bẹ́ẹ̀ nìkan Máa ṣe bọ́lọ̀ tìrẹ wọ̀.
Òní bẹ́ẹ̀ nìkan ṣe o.
Máa ṣe bọ́lọ̀ tìrẹ wọ̀. Turidu sawja.
تريد الزوج عند لقاء
Sáwùjù.
تريد الزوج عند البال خمسة.
Àwọn obìnrin. Ìyàwó kálukú wa, wọ́n fẹ́ nǹkan márùn lọ́dọ̀ àwọn ọkùnrin.
عند البال خمسة.
Àwọn obìnrin wọ́n fẹ́ nǹkan márùn lọ́dọ̀ wa.
فأولها المودة يا رجال.
Number one nínú nǹkan márùn tó ń fẹ́ oní love.
Táwọn ìyàwó wọn fẹ́ lọ́dọ̀ bàbá.
Àbáyé Wọ́n fẹ́ love. Love yìí, wọ́n á divide ẹ̀ ọ̀nà 45 places.
Yes.
Ní love yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sáwọ́ díẹ̀.
Love, àwọn obìnrin fẹ́ love. Ìmáàmù, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ìwọ púpọ̀. Wọ́n fẹ́ true love.
Yes.
Wọ́n fẹ́ indefatigable love.
Yes.
Wọ́n fẹ́ understandable love.
Yes.
Wọ́n fẹ́ uncountable love.
Ìfẹ́ náà ni.
Wọ́n fẹ́ unbreakable love.
Ìfẹ́ náà ni.
Wọ́n fẹ́ unrabbinic love.
Ìfẹ́ náà ni.
Àbá unrabbinic love.
Ìfẹ́ lòun náà.
Sábà Wọ́n fẹ́ Gbogbo bí ta tàwọn obìnrin yòó tó gẹ́.
Bàbá. Lọ́dọ̀ wa.
Ó tó.
Yàrá ọ̀ní, yàrá kíníkà, yàrá gbogbo yìí wọ́n ti lọ.
Ó ti lọ.
Ìfẹ́ tó gbádùn, ìtọ́ gbádùn.
Ìfẹ́ tó wà òkè.
فأولها المودة يا رجال.
Ẹ̀fẹ́ tó fi ọ̀fà tó fi fámìlì ẹ̀rẹ́ tó lù náà tiẹ̀ ló fẹ́fẹ́, ó fi rẹ̀ lẹ̀, ó ní náà tiẹ̀ ló fẹ́.
والثانية تلطف والتراحم.
Ẹlẹ́kejì. Obìnrin fẹ́ kókò lọ́la ní kó sì wà sókè ẹ̀rì.
تلطف والتراحم.
Àbá yìí, obìnrin fẹ́ kókò lọ́la ní kó wà sókè ẹ̀rì.
وثالثها الملاعبة فعالة.
Number 3, adábìrà sídì, obìnrin fẹ́ kókò lọ́mọ àfà kó bàbá ọkùnrin sì nípa.
Ẹ máa ṣe wọ́n bá gbé fìlà ìwọ náà gbé nǹkan mi.
Òun ni wọ́n sọ mọ́tà sílẹ̀ kan. Báyọ̀ gómìnà ló sọ, gómìnà Rivers State. Sẹ́yìn mọ́mú wà mẹ́, gómìnà sì wà sí kẹfúlẹ̀.
Ojú kó wá náà.
Wọ́n ní bàbá ti lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ mẹ́ta.
Máa bẹ léwó.
Èyí sábà wọlé. Bóun bá gbọ́ pé ọba àjà òun rẹ, ọtí ní trọ́bù lọ́dọ̀ wò, ọtí ní trọ́bù maker.
Bẹ́ẹ̀ni.
Ọba ti Eré pa wọn bá péjọ kan lọ́ba fi gbélé.
Ẹ máa bára yín sí ipá nulẹ̀.
Jọmọ jọ yàtọ̀.
Wà lẹ́bí alẹ́ rẹ ní pílò.
Àpá kọfẹ́rẹ́sì kọfẹ́rẹ́sì.
Ayẹyẹ kò má yẹ kò bàbá.
Má yẹ kù bàbá gbé fìlà wọn náà gbégélé.
Mo ṣe wàhálà látàárọ̀ wà níjẹ́
Fúta ọ̀nì ẹ máa gbéra yín kí pátọ́.
Ẹ fètè pàdé ara yín.
Àfáà yìí.
Bàbá.
Obìnrin fẹ́ bẹ́ẹ̀ kọkùnrin jẹ káwọn tó máa ṣeré.
Ó di mẹ́ta.
والثانية
Mọ́mú ilé ìbò ńlá yìí.
تلطف والتراحم.
Ilé ìbò ńlá ni wọ́n wá.
وثالثها الملاعبة فعالة.
Ẹni wọ́n jọ máa ṣeré bá obìnrin fẹ́.
والرابع الجماع بلا تواني.
Ẹlẹ́kẹ̀rin nù ni.
Ẹlẹ́kẹ̀rin nu adájọ́.
والرابع الجماع بلا تواني.
Àfáà yìí.
Ọkùnrin lè pẹ́ fídì.
Kàkà nẹ́bì.
Bàbá.
Obìnrin fẹ́ kọkùnrin lè tẹ mọ́tò àtẹ̀kalẹ̀.
Wọ́n tẹ ọkọ̀ bí àti òní bírèkì.
Bẹ́ẹ̀ni.
Kọ́ wa ìyàwó rẹ kó béèrè ọkọ̀ bàbá rẹ kó lọ́wọ́ rántí.
والرابع الجماع بلا تواني.
Aláwo ní ọkùnrin tí bẹ lórí ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ sì browse.
Iwájú ẹ̀ sọ́sẹ̀ tẹ́sẹ̀ kẹ́ sọ. Orí ẹ̀ lẹ́sẹ̀ tí rí
Ọwà lẹ́ni ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ á gbé fóònù wọn browse.
Ọkùnrin wọn ọ̀tọ́kùnrin tó.
Ah!
Lè wá mọ gidi àtiwọ́n ló ń bẹ.
Ah.
Ajá Brazili. Ah!
Lè wá mọ.
والرابع الجماع بلا تواني.
Ọkùnrin fẹ́ obìnrin láìkí ẹ̀ kọkùnrin ọmọ mọ́tò tẹ̀ dáadáa.
Kọ́ tàtẹ̀kanlẹ̀ kọ́ tàtẹ̀kanlẹ̀ kọ́
جماع بلا تواني.
Kàkà nẹ́bì.
Bàbá káyé bírèkì ó bàjẹ́ lára ọkọ̀.
Yé.
Ọkùnrin obìnrin fẹ́ bẹ́ẹ̀. Yes.
Wọ́n
Ń bọ̀ kọ́ máa tẹ̀ dáadáa.
Dáadáa.
Ajá sáyẹ́nà torí ọmọ nìkan káàkiri súnmọ́ mi o.
Torí ọmọ nìkan kọ́.
Torí ọmọ nìkan kọ́.
Ìgbádùn wa jọ ń bẹ lọ́dọ̀ ara wa ni.
Bẹ́ẹ̀ni.
Torí ọmọ nìkan kọ́. Ìgbádùn àwọn obìnrin bẹ lára tiwa, tiwa náà bẹ lára Àwọn tó wà ní mẹ́díkù làbílẹ̀ àmọ́ pé ọba wọn ní sàáyé àbílẹ̀ gbọ̀n ẹ̀yin lè mọ̀ wọ́n dáadáa.
Tiwa náà ń bẹ lára wọn.
Wọ́n ní bọ́kùnrin bá ní ejaculation 20 times láàrin ọ̀sẹ̀, kò ní ní kánsà díẹ̀.
Ọ̀dà àbáwò.
Yes.
Bẹ́ẹ̀ tọkùnrin bá ní ejaculation 20 times láàrin ọ̀sẹ̀, kò ní ní kánsà díẹ̀.
Ọ̀dà àbáwò. Ẹ̀yọ́ ọkùnrin ẹ̀ lè mú oníṣẹ́ o.
Ajásẹ́ náà máa béèrè ìfà kó ló máa fìfà lọ.
Ẹ bá ọ̀dọ́mọ ọ̀fà nù.
Ìfà bóun ní sáré ní sáré.
Máa béèrè.
Máa gbé súnmọ́.
Bó ti lè béèrè owó ọbẹ̀ máa béèrè yún.
Máa gbé súnmọ́.
Ẹ bàbá bẹ́ẹ̀ni rẹ̀ bá kọ̀ fásírì.
Fàṣírí.
Ẹ ní túláàsì.
Ó àfà yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ mi rẹ̀ bá kọ́ fàṣírí.
Bàbá ti síbìlà tó fọ́ wọn láti wájú lẹ́yìn. Kí ni wọ́n balance?
والرابع الجماع بلا تواني.
Ẹlẹ́kẹ̀ẹ́ nínú ni kọ́kùnrin àfà obìnrin lẹ́kọ̀ọ́kùnrin tó bá mọ ọkọ̀ tẹ̀ dáadáa.
Ọ̀tẹ̀ gẹ́gẹ́.
وخامسها والرابع.
Ń bọ̀.
Sáwò kó wá ní sódà kú. Ìyàwó yín ọgbọ̀n oko ni. Fáàtú àrísàkú àdé sí tù at your convenience time.
Bọ́bá wọ ọkùnrin, bọ́bá kásùbà tán.
Rọ́rọ́.
Bọ́bá kásùbà tán.
Ró.
Bọ́bá kálásárì tán.
Ró.
Mádàrí tán.
Ró.
Kó tó kí ìsáyì.
Tóró.
Lẹ́yìn ìsáyì.
Máa ró.
Bọ́bá dòru.
Ró.
Kú ẹ̀. Sẹ́ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀.
والرابع الجماع بلا تواني.
Àní ọ̀pọ̀ obìnrin dáadáa kẹ́nìkan wá ṣe níta kọ́bìnrin kò ní dáa fẹ́ ló ṣe sí.
Mo tí ì gba tilé.
Tí ilé mi gan mo tí ì bọ́ mẹ́ẹ̀.
والرابع الجماع بلا تواني.
Àmọ́ wọ́n sọ mi súkẹ́ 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 súkẹ́.
Àwọn ṣe bí bàtọ̀ ṣẹ̀ ra mọ́tò tó.
Àbá yìí ẹnìkan bá pàdé sọpúráìtì ọmọ gba nọ́mbà rẹ̀. Ọba gbèrò tẹ ọba gbogbo àtẹnìkan gbòógì onílà àsáyé bẹ́ẹ̀ bì kaba.
Sẹ́rù ní ìsìnkú ẹ̀ tí ì kú tán.
Ayé ọmọbìnrin tí wọ́n sọ jákujàku lérí Facebook TNT àbí kílẹ̀ pé Yínká ẹ má pè é fún mi jò ní ẹnìkan bá pè wọlé ó ní ẹjọ́ married woman ní mí, mo dẹ̀ ti bímọ mẹ́rin, ọkùnrin méjì obìnrin méjì, àmọ́ ọjọ́ tó ń tẹ́sítì àlè wò lòun ti bẹ̀rẹ̀ ọ̀kọ̀ọ̀kan wọn ó ti kú kíá.
Ayé ọkùnrin ó bàjẹ́ nù.
Àwọn ọmọ fẹ́ pa fúnra wọn.
Òun fẹ́ kọ́ lọ́wọ́ pa jẹ́jẹ́.
Àsáyé kù bí kaba yìí.
Gbogbo ọkùnrin tí ọ̀gbá sásá ẹ̀dá kan ẹ̀ lè gbá sásá. Ẹ̀ lè gbá sásá.
Ọ̀fẹ́ ìyàwó tó dáa, ọmọ mọ́tò wà dáadáa, ọ̀fẹ́ ìyàwó fáwọn àjọba wà nù, ọ̀rọ̀ mọ́tò fáwọn àjọba lónù.
Wọ́n pọ̀ wá. Ayé ọkọ̀ jẹ́ láàrin ọ̀sẹ̀.
Ẹlẹ́gbẹ̀ẹ́ bá sọ́wọ́n ẹ̀ẹ́dẹ́gbẹ́ kọ́dá kẹ́kẹ́ dúró. Deputy governor ní bọ̀ alẹ́ mọ̀sáàlì. Àbá yìí.
والرابع الجماع بلا تواني وخامسها تناسل بلا وخامسها تناسل بلا.
Akíndẹ́tì governor wa Cross River State.
والرابع الجماع بلا تواني.
You are highly welcome, sir.
وخامسها تناسل بلا وخامسها.
You are highly welcome. Ìyàwó Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run. Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run. Ìyàwó òjòjò ló wọlé ilé ọkọ yá. Orí ni ó mú lọ ìyàwó kó lè jèrè ọmọ. Òní ẹjọ́ ọláòye ọmọ kàyà sókè. Àwọn tó bí ẹ méjèèjì fún àlàyé abalẹ̀. Àlìjáná ní ilé ọkọ bó bá jòkó jẹ́. Ilé iná lọ jẹ́ fáwọn àlàyé gbọ́ràn. Gbogbo ẹbí lódìdí wọn ní ilé ọkọ ya. Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run. Ọkọ ìyàwó Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run. Ọkọ ìyàwó òjòjò ló congratulation. Ojúṣe lórí ìyàwó ní ẹ̀sìn kókó. Òní ẹjọ́ ọ̀làròyé ọmọ bàbá tẹ́ńṣàn. Àwọn tó bí ẹ méjèèjì jẹ́ kí inú wa ó. Àlìjáná bẹ́ẹ̀ fọkùnrin tó tọ́jú ìyàwó ẹ̀. Ìyàwó bẹ́ẹ̀ fọkùnrin tó bá pàyàwó tì. Gbogbo ẹbí ló dìde wọn ní ìyàwó lọ́kàn. Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run. Bọ́kọ̀rí ó ṣe bí ó ṣe fi lọ lóru. Ìyàwó bọ́kọ̀rí ó ṣe bí ó ṣe fi lọ lóru. Má torí pọ́kọ̀ ẹsẹ̀ ọkọ̀ wà lọ́wọ́ níkà. A ní ọwọ́ kọ̀ ẹ́ máa ra kó fún wọn ní fídà. Gbogbo ntọ́lọ̀ bá bọ̀ ẹ́ kó fi tọkọ̀ lọ́rùn. Yé ọkọ̀ rí ó ṣe bí ó ṣe fi lọ́wọ́.
Ọtí mọ́kọ̀ yóò ṣe bí ó ṣe fi lọ́wọ́ lóru.
Ìyàwó.
Mọ́kọ̀ yóò ṣe bí ó ṣe fi lọ́wọ́ lóru.
Ha màtòrí pọ́kọ̀ ẹsẹ̀ ọkọ̀ wà lọ́wọ́ níkà. A ní ẹwọ́ kọ̀ yìí máa ra kẹ́fún wọn ní Gbogbo tọ́lọ̀ bá bọ̀ ẹ́ kẹ́fẹ́ tọkọ̀ lọ́rùn.
fídà.
Ọkọ̀ rí ó ṣe bí ó ṣe. Ọkọ ìyàwó báyà rí ó ṣe bí ó ṣe pè é lóru. Báyà rí ó ṣe bí ó ṣe. Mọ́tòrí gbéyàwó sẹ̀hàn ọwọ́ àpàyàwó tì. A ní o gbéyàwó lè tán kó fún wọn ní súyà.
Olóríire ìyá táyé ṣàdúrà fún. Ìyá mi ni ọjọ́ tí lọ, ìyá mi kọ́, wàláhì mi ò mọ̀ rí. Ìyá ti ń ṣe pé. Ìyá mi kọ́, wàláhì mi ò mọ̀ rí. Eléyìí ìyá táyé ṣe pé fún. Ìyá mi kọ́. Ìyá jẹ́. Ìyá mi kọ́. Èèyàn gidi lọ́sàn-án. Ìyá mi kọ́. Ọba dalẹ̀ adẹ́yẹ. Ìyá mi kọ́. Ìyá túlétúlé. Ìyá mi kọ́. Ìyá òtún gbàgede. Ìyá mi kọ́. Ìyá mọ̀nàfìkì. Ìyá alárùkà. Ìyá oníbàjẹ́. Ìyá ọmọ elépè. Ọmọ elépè. Olóyìnbó ìyá dára ẹ̀ ṣe pé fún. Ìyá mi kọ́. Ó dáná bàbá mi ni wàláhì òun ló bí mi. Bàbá dáadáa. Bàbá mi ni wàláhì òun ló bí mi. Olóríire bàbá dára ẹ̀ ṣàdúrà fún. Bàbá mi ni ọjọ́ ti lọ, bàbá mi kọ́. Wàláhì mi ò mọ̀. Bàbá tí mutí. Bàbá mi kọ́, wàláhì mi ò mọ̀ rí. Olórí bú bàbá dára ẹ̀ ṣe pé fún. Bàbá mi kọ́. Bàbá tí mutí. Bàbá mi kọ́. Bàbá tí ń tàgbó. Bàbá mi kọ́. Ìtún ta tẹ́tẹ́. Bàbá mi kọ́. Ìtọ́ bàbá jẹ̀bú. Bàbá mi kọ́. Ìtọ́ níjà bẹ́tì. Ó ta náírà bẹ́tì. Ìta ajá 1. Ajá 2. Bàbá mi kọ́. Ajá 3. Bàbá mi kọ́. Ajá 4. Bàbá mi kọ́. Olórí bú bàbá dára ẹ̀ ṣe pé fún. Bàbá mi kọ́. Ó dáná àfáàmì ni. Wàláhì òun lọ́kọ́ mi.
Bàbá wa Alájí àgbà, bàbá wa Lágége, bàbá wa
Wàláhì òun lọ́kọ́ mi. Olóríire àfá tàlàyé ìṣàdúrà fún. Àfá mi ní ọjọ́ tí lọ, àfá mi kọ́. Wàláhì mi ò mọ̀ rí. Àfá mi kọ́, wàláhì mi ò mọ̀ rí. Olórí ibú àfá tàlàyé ṣe pé fún. Àfá mi kọ́.
Àfọ̀tí ló sẹ́, àfá tí tó ń sẹ́fà, àfá tí tó ń sáwó, àfá oníjìbìtì, àfá gẹ́rígẹ́rí, àfá gbọ́mọlọ́mọ, àfá wúkúwúkú, àfá tí ta yahoo, àfá tí lọ sókà, àfá tí lọ sókà, àfá tí lọ sókà, àfá tí lọ sókà.
Àfá mi kọ́. Olórí ibú àfá tàlàyé ṣe pé fún. Àfá mi kọ́.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.